Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló ń wá kiri? Etí mi ti kún nígboro. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọ̀rẹ́ ló ń pè mí, gbogbo àwọn ará àdúgbò ló ń pè mí, gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ń pè mí, gbogbo àwọn ará club wa ló ń pè mí, gbogbo àwọn ará church ló ń pè mí.
Mummy, ẹ yé exaggerate, kí ló ń ṣẹlẹ̀? Sọ̀rọ̀ now, ẹ sọ̀rọ̀ direct, kò yé mi now.
Wọ́n ló ń rí ẹ lọ́dọ̀ ọkùnrin, wọ́n rí ẹ lọ́dọ̀ ọkùnrin tí ò kì í ṣọkọ ẹ. Kí ló sọ lọ́wọ́ ẹ? Kí ló ń wá káàkiri? Kí nìkan tó ń wá káàkiri? Ìyálé ilé, ilé rẹ̀ jọ̀rọ̀jọ̀rọ̀, mọ́tò ló kú ta yẹn. Ẹ ọkọ ẹ kò sí tó fẹ́ tọkọ òfin tẹ́ lọ́rùn, kí ló tún fẹ́?
Ẹ ṣé nǹkan tẹ́ fẹ́ sọ náà nìyẹn tẹ́ fi ń lọ sí Ọ̀yọ́, tẹ́ ń lọ sí Ìbàdàn, tẹ́ ń bọ̀ lẹ́kọ̀ọ́, kò yé mi. Mummy, na so ọmọ ńkọ́? Ṣé bá bí amọ ní ṣe bẹ́ẹ̀ lẹ́bí mi? Ṣé kí n má bí tèmi ni, mummy?
Ṣọkọ ẹ ló máa ṣọmọ ni? Ṣé bọ́lọ́run ló ń ṣọmọ?
Mummy, mi ò like attack yìí o. Yes, ẹ dẹ̀ dé sìn, ẹ pè mí, ẹ bí pé kí ló ṣẹlẹ̀, dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack mi just anyhow. Ẹ̀yin náà bí tẹ̀ rìn sí òtẹ́ ti gbọ̀gbọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ni, akí ló ṣẹlẹ̀ náà, mummy, tẹ̀ bá ní identity.
Ọlọ́run ṣàánú. Fíìmù tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí kò tó ta Africa Magic. Africa Magic ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ gbogbo story tó ṣẹlẹ̀ nínú ilé yìí. Fún mi ti 400%. Kò ní dá kó yẹ pé mi nìkan ni màá gbọ́, ẹ̀yin ọ̀rẹ́ mi dá hot gist.